O tún yẹ lára ẹni tí ó ní rárá, and you have almost everything. Ó lára ẹni tí ó ní. Ah, mi ò mọ̀ pé ká ni mo fẹ́ fẹ́. No, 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 obviously mi ò mọ̀ pé ká ni mo fẹ́ fẹ́. Really, you.
Lórí ọ̀rọ̀ oúnjẹ yìí, ṣé ẹ mọ̀ bí ara ṣe ń kan mí ni? Ṣé ẹ mọ̀ bí ara ṣe ń kan mí ni? Mo lè tẹ̀ yín pa, mo lè pa yín dànù lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Mami, ẹ dúró náà, ṣé ẹ bá mi fẹ́ sọ tẹ́ máa understand, cause story tí woman yẹn sọ lẹ́ǹkan, ó confuse me somehow somehow. Ṣé ẹ mọ̀ ń pa ẹ̀ ní, àbí ẹ̀yin lè mọ̀ mọ̀ ṣe nǹkan tí woman yẹn sọ, bóyá ó ń try láti cover up ni? Cause kò yé mi.
Kò yé mi náà. Lóòótọ́ mo ọmọbìnrin yẹn rí oṣù gbogbo gbogbo òun ló lọ sọ́yọ́ tó tọ̀yọ̀ bọ̀ wọ́n ṣojú gbogbo yẹn ká ti ọkọ̀ pàtì náà gbogbo bó ṣe máa kúrò níbí báyìí, òun ló ṣe kókó lọ́kàn mi.
No. Bí mo ṣe wá jẹ́ mi all the time, I'm tired. Tired, mami. Mo ṣe wá jẹ́ mi ní gbogbo eléyìí ṣẹlẹ̀ sí. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ kan láyé tí mo kọ́kọ́ wá ni? Àbí ara ta ni mo ti pọ̀ sẹ́ẹ̀dẹ̀? Kì í ṣèyàn burúkú, èmi náà dẹ̀ máa ń ṣàníyàn mi rò bí síyàn náà.
Kejì.
Máa.
Báwo ló bẹ́ẹ̀? Èmi mọ̀ ìpẹ́lẹ́ dá mi ò ní jẹ́ kọ́ mọ̀.
Kí ni mo ṣe? Tani tani mo ṣe gan?